Warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. A kí ojúlé iṣẹ́ Sunna TV, kí Ọlọ́run jẹ́ kí ó jẹ́, kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí rẹ̀ gùn lórí dáadáa, ọlá ìjẹ́kanṣe Ọlọ́run. A kí àwọn tí wọ́n pinlẹ̀ Sunna TV náà, kí Ọlọ́run kí ó jẹ́ àrí wọn pẹ́, kọ́lọ́run san wọ́n ní ẹ̀san rẹ̀, kọ́lọ́run jẹ́ kí àrísìkí wọn mọ gbòòrò sí, kọ́lọ́run fi àlùbáríkà sínú àrísìkí wọn, kó sì fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Bákan náà a kí àwọn dòkítọ́rọ̀ wa Abdulrahim Sheikh Thani, kí Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́ o. Àwọn náà ní aṣojú ojúlé iṣẹ́ yìí, kí Ọlọ́run kó bá wa san ní ẹ̀san rẹ̀, àjíǹde ara kọ́lọ́run bá wa fi ṣe sàárà fún wọn. Àmín. A kí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run kó fún wọn ní okun àti agbára àti àlàáfíà tí wọ́n fi mọ tó lọ, tó fi mọ tẹ́ lọ tẹ́ bọ̀. Ọlá àìníkú Ọlọ́run, ọlá àjẹkànṣe Ọlọ́run. A kí gbogbo àwa náà tí à ń gbọ́ wa, àtàwa náà tí à ń wò wá, àtàwa náà tá à ń rí wa, àtàwa náà tá à ń jàǹfààní lára àwọn ètò wa tí ó jẹ́ ojúlé iṣẹ́ yìí ní gbogbo ìgbà. Kí Ọlọ́run kí ó dúró ti ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́ mọ́sálá ẹ̀san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san rẹ̀ níhìn ayé, kọ̀kọ̀ sáré àti gbangba alkiyama. Ọlá àìníkú Ọlọ́run, ọlá ìjẹ́kànṣe rẹ̀. Naam, in tí a mú wá fúnra wa ní àkókò yìí, òun náà ni in tí à ń pè ní sáàtù lihtidar, àkókò ìgbà tí ikú dé, àkókò tí àsìkò tó, aago tí lílọ bíbọ̀ tí gbogbo nǹkan yóò ṣe kí ni, kò ní rinlẹ̀, kò ní farabalẹ̀, tí ó mọ yílọ yíbọ̀ ní ààyè lásìkò tọ́lọ́run ní wàltáfàtì sáàkó bisáàk, ẹsẹ̀ ó mọ yílọ yíbọ̀. Ẹ dákun, ẹ bá mú díẹ̀ o, ẹ bá ń gbó ewé yìí ká fún un mú, bóyá ó lè dìde. Ipò kìkà kú, òun là ń pè bẹ́ẹ̀. Àsìkò tí yẹn ń pò kìkà kú, tó já sí pé oríṣiríṣi nǹkan ni ó mọ̀ ṣe lásìkò yẹn, oríṣiríṣi nǹkan ni ó mọ̀ wọ́n tọ̀ ń wò lásìkò yẹn. A mọ̀ wá ṣe ìgbìyànjú, a mọ̀ ṣe ájò, tá a mọ̀ lo nǹkan púpọ̀. Ẹni tí ń ṣe àdúrà fún mọ̀ ṣe fún, àwọn tí wọ́n ń bẹ̀ wò mọ̀ bẹ̀ wò, ẹni tí ń ṣewé fún mọ̀ ṣewé fún, dòtó mọ̀ ṣe àyẹ̀wò rẹ̀, yóò sì mọ̀ kọ ewé lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni àwọn afọ́wọ́ ní rúkìá, àwọn náà mọ̀ ṣe rúkìá fún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí ń ṣewé gan mọ̀ ṣewé tó já sí pé o wà dhanna annahul firaq, òun gangan yóò mọ̀ màmọ̀ dájú pé àsìkò kan ló tó. Ṣe bẹ́ẹ̀ rí Ọlọ́run? Ọlọ́run ló wà dhanna síbẹ̀. Àwọn afọ́wọ́ ní tafsir wa sọ fún wa pé dhanna tọ́lọ́run lò, àdhannu tí Ọlọ́run lò sáàyè yẹn o, al-yaqinu ni, al-ilmul yaqin, ìmọ̀ tó dájú. Ó ti yé nísìn, ẹni tí ń pòkìkà kú yìí, òun ó ti mọ rí àwọn nǹkan, yóò mọ rí àwọn nǹkan lóríṣiríṣi, yóò mọ rí pé o àsìkò yìí o, àsìkò kan tọ́lọ́run ṣe tán àti gba ẹ̀mí rẹ̀ ni, tó pọ́ Ọlọ́run ọba ó fi sọ́dọ̀ wa, ó fẹ́ padà gbà ni.
Wa dhanna annahu al-firaq, yóò mọ wá màmọ̀ dájú pé mo fẹ́ fi àwọn èèyàn mi ńlẹ̀ ni, mo fẹ́ fi àwọn aráalé ńlẹ̀ ni, mo fẹ́ fi àwọn aráàlú ńlẹ̀ ni, mo fẹ́ fi ilé ńlẹ̀ ni, mo fẹ́ fi dúkìá ńlẹ̀ ni, mo fẹ́ fi àwọn ọmọ ńlẹ̀ ni, mo fẹ́ fi àwọn òbí ńlẹ̀ ni, mo fẹ́ fi gbogbo àwọn tí àkójọ láyé, mo fẹ́ fi ilẹ̀ kí wá ṣe kí ni o, kí wá gbá iṣẹ́ mi dání, kí kó já sí pé iṣẹ́ mi tí mo ṣe ńgbà tí mo bí mo ṣe ń bẹ láyé, iṣẹ́ yẹn mo fẹ́ mú dání tí mo fi lọ jábọ̀ fún Ọlọ́run. Allahu Akbar. Ní tí amúwá fúnra wa ní òní òun nù. Ipò kíkákú tí àsìkò yẹn bá tó, àsìkò kan ni tó já sí pé èèmọ̀ ni, èèmọ̀ ni, àwọn èèmọ̀ lóríṣiríṣi ní ó máa ṣẹlẹ̀ lásìkò yẹn. Tó ìjá sí pé àwọn èèmọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, gbogbo rẹ̀ àkọọ́lẹ̀ ti wà fún tí Ọlọ́run bá ti sàsọ́ọ́lẹ̀ kalẹ̀. Bákan náà, àti rí nínú ẹgbà wa látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n sọ fún wa lọ́pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀. Ló fi já sí pé gbogbo ìgbà tí àsìkò yìí bá ti tó, àwọn ẹni ire ló yẹ kó mọ wà nítòsí èèyàn. Ẹni tí ó mọ làkọ́nà èèyàn, tí ó mọ ṣe tẹ̀lẹ̀kínú la ilaha illallah fún èèyàn, òun ló yẹ kó mọ wà nítòsí. Kó wọ́n já sí pé ẹjọ́ látò mọ rò lásìkò tí wọ́n rí pé ah, gbogbo nǹkan ní ń dàrú mọ́ra wọn yìí, àmójú gbogbo ẹ̀ mọ́, ṣé kìí ṣe pásìkò ló tó? Ẹni tó bá wà nítòsí yẹn tó bá jẹ́ ní ire, yóò mọ làkọ́nà ẹni tí yóò mọ ṣe tẹ̀lẹ̀kínú, yóò mọ sọ gbólóhùn la ilaha illallah fẹ́ni tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí. Yóò mọ ní yá sọ gbólóhùn la ilaha illallah. Torí pé Ọlọ́run sọ, Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé man kana akhir kalamih la ilaha illallah dakhala aljanna. Ẹni tí ọ̀rọ̀ rẹ̀ èyí tó sọ kẹ́yìn ó jẹ́ gbólóhùn pé Ọlọ́run ọba o, ọba àṣọ ni, kò sọ́ba àkanjú Ọlọ́run ọba náà lọ. Ó sọ gbólóhùn la ilaha illallah, Ànábì ní dakhala aljanna, yóò wọ aljanna. Àwọn àfáwà sọ fún wa pé ìyẹn lè rí sọ́ngbà míì, ìyẹn lè rí sọ́ngbà míì kó já sí pé kò bá ṣiṣẹ́ fún, kò bá ṣiṣẹ́ tọ̀, kò bá ṣiṣẹ́ tọ̀ kó sì mọ́ rí bẹ́ẹ̀. Torí pé ìntánẹ́bì ń sọ òun ni pé ẹni tó sọ gbólóhùn la ilaha illallah tó sì ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́ bọ̀, ó ti ń ṣiṣẹ́ tọ̀ látẹ̀yìn, látẹ̀yìn ní ti ń ṣiṣẹ́ fún gbólóhùn la ilaha illallah yìí. Ó gbà pé Ọlọ́run ọba ọba àṣọ ni lóòótọ́, kò ṣe gbogbo, kò wọ́ orogún fọ́lọ́hun, kò pa nǹkan pọ̀ mọ́ àti jọ́sìn fọ́lọ́hun, kò pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba mọ́ jọ́sìn fún, kò ní nǹkan kan tí ń tẹpo sórí ẹ̀, kò ní nǹkan tí ń forí balẹ̀ fún ní gbangba àti ní kọ̀kọ̀, tọ́lọ́run ọba náà ní í ṣe. Ó sì ń kírun, kò fi rún lẹ̀, gbogbo tọ́lọ́run ọba ṣe lẹ́tọ̀ọ́ ó ṣe lẹ́tọ̀ọ́. Àwọn nǹkan tọ́lọ́run ọba gẹ́gẹ́ bí àwọn arkanu al-Islam al-khamsa, gbogbo ẹ̀ náà ni ó gbámú. Èyí tó ní kápá ń bẹ láwọn tó já sí pé ìkápá láàní náà ká tó lè ṣe, gẹ́gẹ́ bí ìkápá owó àti ìkápá àlàáfíà, gẹ́gẹ́ bí hajj lílọ, ó ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ìkápá tó ní. Kò ní ìkápá ó sì filẹ̀, àmọ́ ṣe àwọn èyí tó já sí pé ọ̀ranyàn ni kó ṣe. À ń bẹ nínú àlàáfíà o, a gbọ́dọ̀ kírun. À ń bẹ nínú àárẹ̀ o, a gbọ́dọ̀ kírun. Gbogbo ilé yìí ló ṣe. Ntánàbí sọ ni pé dakhala aljanna, yóò wà aljanna tó bá kú. Allahu akbar. Eléyìí ń sọ fún wa pé ká tó lọ ṣe kí ni o, ká tó lọ di okùn ṣòkòtò wa dáadáa, ká tó lọ falẹ̀ mọ́ ẹ̀sìn dáadáa. Torí pé nínú àwọn nǹkan táwọn àlùfáà sọ fún wa ni pé ẹni tí ó já sí pé kò ṣiṣẹ́ fún, Ọlọ́run lè mọ́ fún sọ, Ọlọ́run lè mọ́ fún sọ lásìkò yẹn. Pé á sí pé a bá ń sọ nǹkan fún ìmí ní òmò wí la ilaha illallah. Ẹni tí tásìkò kan bá, àsìkò yìí bá ti tó, àwọn ẹni rere ló yẹ kó wà nítòsí, láwọn tó já sí pé kì í ṣe ẹjọ́ ni wọ́n mọ̀ rò, àwọn tí wọ́n mọ̀ sọ ń bẹ̀ òun ni gbólóhùn la ilaha illallah. Ẹni tí ń pò kíkà kú yìí, kóun náà lè mọ̀ tó ń sọ. In tí ipò kíkà kú, àwọn nǹkan tó kó jọ sínú tá a fẹ́ fi sọ̀rọ̀ fúnra wa, òun náà ní kí là ń pè bẹ́ẹ̀. Àti gbọ́ inú ọ̀rọ̀ tá a sọ síwájú.
Bákan náà, kí lè àwọn ìṣesí tó dìrọ̀ mọ́ àmẹ́nubà díẹ̀ náà nínú àwọn ìtasọ síwájú níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa. Bákan náà, àwọn ìbẹ̀rù bẹ̀ díẹ̀ kan wà náà tàbí mẹ́nubà, gbogbo ẹ̀ náà ni a mọ̀ sọ́n pa ẹ̀. Ọpẹ́ ni fún Ọlọ́run, èyí tó yá sí pé òun náà ni ó ṣẹ̀ṣà àkọlé yìí fún wa láti wí kó lè mọ jẹ́ àǹfààní fáwa tá wí àtàwa náà tá ń gbọ́, ká lè mú un lò, ká lè tẹ̀lé ẹ̀, ká lè máa wà nínú ìpalẹ̀mọ́ pé tẹ́ni ìyẹn ló lọ, tẹ́ni ìyẹn ló kàn án, tiwa náà ń bọ̀, torí pé ní tó kàn án yóò padà kàn àwọn náà. Torí bẹ́ẹ̀, báwo la ṣe múra èyí tó kan òun tó já sí pé ó bá lójijì tí ó ṣàwọn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ kíṣẹ́, àwọn ìwàkiwà ní bẹ lérí ọwọ́ ẹ̀ tí kò fi bá, báwo ni yóò ṣe jẹ́ wáàsí fún wa? Ẹni tó já sí pé ó ṣẹlẹ̀ sí pẹ̀lú àánú Ọlọ́run, bó ṣe ṣẹlẹ̀ sí Ọlọ́run ní kí kó tán lórí dáadáa, báwo la ṣe ṣe kí ni o, báwo la náà ṣe múra kí tiwa náà tó lè dáa ju tiẹ̀ lọ? Ìyẹn náà ni tí a fẹ́ sọ fúnra wa. Ìyẹn tó yẹ kémi àti ẹ ká lọ mọ̀, ká lọ gbà, ká tẹ̀lé, ká mọ̀ pé bó ṣe rí nìyẹn tí ó sí àní-àní, kò ní iyèméjì nínú. Òun ni pé a'udhu billahi minash shaitanir rajim, kullu nafsin dha'iqatul maut. Ọlọ́run ní gbogbo ẹ̀dá tí ń mí pátá ní ikú ó wọlé tọ̀, ni yóò tọ́kú wò, ní ó máa dùn kú, ní ó mọ ìtọ́wò kú, gbogbo wa pátápátá. Kullu nafsin, al-ibratu, an-nakratu tufidu al-umum. Kullu nafsin, gbogbo ẹ̀mí pátápátá ní ó tọ́ ikú wò. Èèyàn ni, àlìjẹ̀nú ni, ẹranko ni, gbogbo wọn pátápátá, èyí tí ń fò lókè, àwọn nǹkan abẹ̀mí èyí tí ń fò lókè, àtàwọn ẹran oko, ẹranko tó wà ní inú igbó, àtàwọn ẹran àwọn nǹkan abẹ̀mí tá a jọ ń lòṣẹ̀mí, tá a jọ ń fara rora, gbogbo wọn pátápátá Ọlọ́run ní kò sẹ́ni tí ò ní tọ́kú wònú wọn. Gbogbo wa lákù njọ́ kan. Torí bẹ́ẹ̀, gbàtà ti mọ̀ páàkù tó sì dájú, tí gbogbo wa mọ̀ dájú pé á kú, ẹ̀tọ́ wa ni ká mọ̀ múra dé ní gbogbo ìgbà. Torí pé tá a bá ń retí àlejò kan, a máa ń ṣèpalẹ̀mọ́ fún ni. Gbàtà bá ń retí pé ikú padà dé ńjọ́ kan, a gbọ́dọ̀ ṣe ìpalẹ̀mọ́ fún kó mọ́ bàbá wa lójijì. Kí ni ìwọ ti palẹ̀mọ́ fún ikú? Kí ló palẹ̀mọ́ dekú? Ṣé kú bá dé nísìnyí, ṣé yóò bá ẹ dáa? Torí pé ẹni ire yóò kú, ẹni ibi yóò kú. Kò sóògùn tó lè ní. Ṣé bẹ́ẹ̀ nìkan ló fún ẹ lóògùn yẹn? Ẹni tó fún ẹ dà? Ẹni tó fún ẹ ó wà láyé àbí? Ẹni tó fóun náà ńkọ́? Ẹni tó tún fẹ́ ni tọ̀hún yẹn ńkọ́? Orí pò ń tanra ẹni. Gbẹ́kúdè. Ẹni tó fún ẹ ní gbẹ́kúdè gan, ó ṣẹ́kù ni. Ẹni tó fún ẹ ní gbẹ́kúdè tó lò, ó ṣẹ́kù ni. Tó túmọ̀ pé gbẹ́kúdè kò ní nǹkan kan ṣe lára kádàrà, kò ní nǹkan kan ṣe lára kíni, lára àsìkò tí Ọlọ́run kọ fún èèyàn. Ó kàn fẹ́ fi fìyà jẹra ẹ̀ lásán ni. Iṣẹ́ tí gbẹ́kúdè máa ń ṣe, ẹ dákun, ẹ jẹ́ á jọ gbàgbọ́ yé ọ̀rọ̀ yìí. Gbẹ́kúdè, iṣẹ́ tí máa ń ṣe, nítorí pé ó ní iṣẹ́ tí máa ń ṣe, bẹ́ẹ̀ ni, tí kò ní iyèméjì nínú.
Nínú àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe òun ni pé téèyàn bá lo gbẹ́kúdè, tí èèyàn bá lo nǹkan tó lè jẹ́ kẹ́mi rẹ̀ gùn, tí yẹn ń pé kò ní ṣe kí ni, kò ní tètè, tí kò yá sí pé ìgbà tó bá wù gan ni ó kú. Téèyàn bá sọ pé òun bá lò, èèyàn bá ní òun lo kinní kan o tó lè mú kó jẹ́ pé ẹ̀mí tòun kó dúró, àkọọ́lẹ̀ bá wà pé òun tóun fẹ́ kú ní ọ̀sẹ̀ tí ń bọ̀, àkọọ́lẹ̀ ó bá ti wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé ọ̀sẹ̀ tí ń bọ̀ ló ń tóun fẹ́ kú, torí gbẹ́kúdè tó lò yẹn, inú àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé láti inú ọ̀sẹ̀ yìí àti láti inú àbí láti inú oṣù tó ti kọjá lọ́lọ́run ti mọ fẹ̀sí ẹ̀fìn hàn. Yóò mọ̀ ṣe kí ni, wọ́n mọ̀ kó dààmú bá a, yóò mọ̀ rí ìnira. Ìnira tó fẹ́ mọ rí òun náà ni pé ìgbà míì bíi kó kú kó tún jí, kò tí ì kú o, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún ni, kò ní tí ì kú, àmọ́ ẹ̀ mọ̀ rí pé bíi pé ẹ̀mí náà lọ, ẹ̀mí náà sá lọ, tó bá tọ́ yóò tún jí. Ẹni tẹ́ wà ń bẹ̀ tí ẹ jẹ́ pé òpè ní tẹ́ ẹ̀ mọ̀ tí ń lọ, ẹ wà ní nǹkan tó lò ló fà á, àpájí àbí òní àbí gbẹ́kúdè tó lò òun ló fà á, ló já sí pé ní kò tí ì kú. Gbẹ́kúdè ò dá dúró, gbẹ́kúdè ń ṣe sábà bí ìyá ẹ̀ ni wàláì. Ìgbà míì ó lè já sí pé yóò mọ̀ kú, yóò mọ̀ jí ni, ẹ̀mí náà mọ̀ sá lọ, òun lágbàlérò, ẹ̀mí ò mọ̀ sá lọ, yóò tó mọ̀ padà wá. Ah, ó ti kú o, kò tó mímọ́ kíní tó bá ti ń lọ ọwọ́ ọ̀rọ̀lẹ́ yóò tún ta dìde, yóò tún dìde, yóò mọ̀ á fìyà jẹra ẹ̀, àbí kó mọ̀ ṣàárẹ̀. Àárẹ̀ yìí fúnra ẹ̀ ní kó máa tọrọ kú. Nínú àwọn iṣẹ́ tí gbẹ́kúdè máa ń ṣe nìyẹn. Fúnra ẹ̀ ní máa fẹnu ara ẹ̀ fi pé kú pé ah, kọ́lọ́hún tẹ̀ ṣe kínní, ó lè ti wá gbàgbé pé òun lo kinní kan tí kọ́lọ́hún fẹ́ fìyà jẹ ni. Torí bẹ́ẹ̀, ẹni tó fúnni ní gbẹ́kúdè, tó fún èèyàn kan ní gbẹ́kúdè tí ó lò, òun gangan ń kọ́ báwo ló ṣe kú, ṣókú dáa àbó kú, ó kú ní kùkíkù. Gbogbo ẹ̀ ló yẹ kí èmi àti ẹ̀ ká ronú sí dáadáa fún gbogbo nǹkan tá a fẹ́ mọ́ lò. Allahu Akbar. Kò sí ní tí ń jẹ́ gbẹ́kúdè o. Bẹ́ẹ̀ ni, torí pé àwọn onílàákàyè nínú olùmọ̀ ẹ̀kọ́ Lárúbáwá wọ́n ní innal hadhar la yunji minal qadar. Ìlákèésì àbí ìṣọ́ra àbí ewé egbò ìntàjó ni, èyí tí wọ́n kì bọ́wọ́ ni, téèyàn wá lò pé kí n mọ́ bá a kú, kò láyà níbi kádàrá tọ́lọ́run kọ́ o. La yunji minal qadar. Àkíyèsí ni o, oògùn ni o, àájò kan ló ṣe ni o, tí ń fi ń ṣe gbẹ́kúdè sára àbí tí ń fi ń ṣe pé kóun mọ́ bá a tètè kú, kò ní nǹkan kan ṣe lára kádàrá, kò ní láì níbi kádàrá o. Àsìkò tọ́lọ́run kọ fún ẹ náà ló kù. Ó lè wá jìyà kásìkò yẹn tó tó, ó lè wá jìyà kásìkò náà tó tó, àmọ́ àsìkò tọ́lọ́run kọ náà ló kù. Bẹ́ẹ̀ ni, innal hadhar la yunji minal qadar. Allahu akbar. Torí bẹ́ẹ̀, eléyìí fi ń yé wa pé ìwọ tó ń ṣe wàhálà, tó ń wá nǹkan tí ó ṣe tí ó mú kẹ́mi rẹ̀ gùn, Ọlọ́run ní kó mọ bẹ̀ o, dáadáa ni ó mọ ṣe o. Torí pé ànábì ti fún wa ní nǹkan tó lè fa sábàbí gígùn ẹ̀mí, òun ní ká ṣe kí ni? Ànábì ní ẹni tí bá ń fẹ́ kẹ́mi tòun gùn lórí dáadáa, kó mọ ṣe dáadáa sí àwọn mọ̀lẹ́bí, kó mọ ṣe sàárà fáwọn èèyàn àti mọ̀lẹ́bí àtàwọn ará àdúgbò àtàwọn aráàlú, mọ ṣe dáadáa sí wọn, mọ ṣe àrísìkí sí wọn, mọ ṣe sàárà sí wọn. Sàárà tó bá ń ṣe, Ọlọ́run mọ lò ó ní sábàbí ẹ̀mí gígùn fún ẹ. Kí ló tó wá ń wá káàkiri? Orú ẹ wo dídá àṣírí Ànábì fún wa tí ò gbé lọ, ó fi ilẹ̀ fún wa pé ká lò ó, léyún ó ṣiṣẹ́ rẹ̀, ó wá náà ń lo gbẹ́kúdè kọ́mọ́ bá kú. Èèyàn ò ní kankan ṣe lára kádàrá o, wàláhì ó kúkú èèyàn. Bẹ́ẹ̀ ni, kò ní kankan ṣe lára kádàrá, àsìkò ẹ bá tó ó kú. Ọlọ́run ní gbogbo ẹ̀mí ní ó ṣe kí ni, ní ó tọ́ ikú wò pátápátá. Nínú Suratu Ali Imran àyà 182 àbí 185. Bákan náà, Ọlọ́run tún sọ láàyè mi nínú Sọ́ọ̀tù Nìsà, Ọlọ́run ní aynama takunu yudrikkumul maut. Ibi tó wù kẹ́ ẹ mọ bẹ, ikú wá bá yín bẹ̀. Ìwọ tó jẹ́ ń pé o sàṣàkúsà, ó lo lòkìlò, tó wá ń rí ìrìkúrì, ó sàṣàkúsà, ó lo ìlòkìlò, ó wá ń rí ìríkúrì, ó wá pé àlìjẹ̀nú ń lé ẹ, ó wá ń lọ sá síbì kan torí pé kó mọ̀ bá pa ọ́. Ibi tọ́lọ́run kádà pé ó fẹ́ kú sí náà ló sá sí yẹn. Àmọ́ wò ó mọ̀, ó pé ibẹ̀ yẹn, ààyè yẹn o, ó lè gbà ẹ́ là níbi ikú ni, irọ́ ló pa. Kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀. Ibẹ̀ gangan láàyè tí ó yẹ pé Ọlọ́run fẹ́ mẹ́mí ẹ̀, ló ti fẹ́ mẹ́mí ẹ̀. Àbí kọ́lọ́run pé kí o mọ jìyà torí nǹkan kí nǹkan tó lọ fojú kó, nǹkan kí nǹkan tó lọ fọwọ́ ara ẹ̀ fífà. Ọlọ́run sọ fún wa pé aynama takunu, ibikíbi tẹ́ ẹ bá dé, yudrikkumul maut walau kuntum fi burujin mushayyada. Ibikíbi tẹ́ ẹ bá wà, ikú wá bá yín bẹ́ẹ̀ o. Kò sí mafar, ibùsásí ò sí fún kú o. La mafarra minal maut. Àyè tá a sá sí níbi ikú, tí ó là wá níbi ikú kò sí o. Gbogbo àyè tọ́lọ́hun ni o. Kullul makan lillahi subhanahu wa ta'ala. Tọ́lọ́hun ní gbogbo àyè. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ni kò gbámú. Ní tánàbí fún wa pé tẹ́mi ẹ̀mí fi mọ́ ń gùn. Ní tí ànábì fún wa pé ká máa ṣe, àdúrà tánàbí ní a máa ṣe lọ́pọ̀lọpọ̀ ọgbà, adhkaru sabah wal masa, ala bi dhikrillahi tatma'innul qulub. Àwọn nǹkan tí ó mọ̀ fi yín lọ́kàn balẹ̀ nìyẹn o. Àwọn nǹkan tí ó mọ̀ fi wá lọ́kàn balẹ̀ nìyẹn o. Tá a bá fẹ́ kí nǹkan kan mọ́ dẹ́rùn bà wá, a mọ̀ gbá, a gbá àwọn àdìkárì yẹn mú ni láàmọ̀ ṣe dáadáa. Torí pé Ọlọ́run ní alladhina amanu, àwọn tó gbàgbọ́ lódodo sànsàn ní kọ̀kọ̀ àti ní gbangba, wa tatma'innu qulubuhum bi dhikrillah. Ìfọ̀kànbalẹ̀ ó mọ̀ bẹ fún wọn pẹ̀lú ìpè Ọlọ́run tí wọ́n ń pè é, pẹ̀lú ìrun tí wọ́n ń kí, pẹ̀lú àwẹ̀ tí wọ́n ń gbà, pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n ń gbé ṣe táwọn Ọlọ́run ọba pa láṣẹ fún wọn. Ọlọ́run wá ní etí yín di mélòó? Ala bi dhikrillahi tatma'innul qulub. Ọlọ́run ní, àà, kí ló lè fi yín lọ́kàn balẹ̀ tó ìmọ̀ kírun? Kí ló lè fi yín lọ́kàn balẹ̀ tó ìmọ̀ yan náfìlà? Kí ló lè fi yín lọ́kàn balẹ̀ tó ìmọ̀ pọ̀ Ọlọ́run ọba? Kí ló lè fi yín lọ́kàn balẹ̀ tó ìmọ̀ rántí Ọlọ́run ọba? Kò sí nǹkan kan tí ó lè fi yín lọ́kàn balẹ̀ tó mímọ̀ pé Ọlọ́run ọba. Kò sí nǹkan tí ó lè fi yín lọ́kàn balẹ̀ tó mímọ̀ bíbẹ̀rẹ̀ Ọlọ́run ọba, kíkírun, yíyan náfìlà, mímọ̀ gba àwẹ̀, mímọ̀ yọ zàká, mímọ̀ ṣiṣẹ́ olóore tọ́lọ́run ọba fẹ́. Kò sí nǹkan tó lè fi yín lọ́kàn balẹ̀ tó. Ala bi dhikrillahi tatma'innul qulub. Àwọn nǹkan tí ó mọ̀ fi yín lọ́kàn balẹ̀ nù. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ní aynama takunu, ibikíbi tó wù kẹ́ wọlẹ̀ sí. Ibikíbi tí ó wù kẹ́ wọlẹ̀ sí, yudrikkumul maut, ikú wá bá yín bẹ̀. Yóò wá gbà yín lálejò ń bẹ̀. Allahu akbar. Eléyìí ń sọ fún wa pé iṣẹ́ rere ni ká gbájúmọ́ ká máa ṣe o. Èyí tó fi ń sá fúnkún yẹn, iṣẹ́ rere ni kó máa ṣe. Tó bá ń ṣiṣẹ́ rere dáadáa, àsìkò tọ́lọ́run bá kọ fún ẹ, inshallah, tatanazzalu alayhimul malaika alla takhafu wala tahzanu wa abshiru bil jannati allati kuntum tu'adun. Tí kú bá dé, alhamdulillah, al-muslim bayna al-khawf war-raja. Àmọ́ ìbẹ̀rù díẹ̀díẹ̀ ọmọ wà náà, ń pẹ́ Ọlọ́run, ṣiṣẹ́ mi ṣe o ti gbà báyìí? Àwọn sọ̀hábà pẹ̀lú bọ́n ṣe ṣe tó, tí wọ́n bá ṣiṣẹ́, wọ́n ó tún mọ bẹ Ọlọ́run lọ́tọ̀, ń pẹ́ Ọlọ́run dákun gba iṣẹ́ yìí lọ́wọ́ mi. Tó bá kírun, irun tí wọ́n kí, tó pé Ọlọ́run ọba ti kírun, kí ló dé tó ṣe báyìí fún mi? Pẹ̀lú bí mo ṣe ń kírun tó, pẹ̀lú bí mo ṣe ń gbàwẹ̀ tó, pẹ̀lú bí mo ṣe ń yan zàká tó, Ọlọ́run ọba, kí ló dé tó wá ṣe báyìí fún mi? Ṣé mi náà ló yẹ kó ṣe báyìí fún? Àá, kí ló ti ṣe? Ó gbọ́rọ̀ àwọn sọ̀hábà bọ́n ṣe ṣe ni. Wàhálà wọn, ṣé wọ́n ti ṣe? Ìyà tó jẹ wọ́n, ṣé wọ́n ti jẹ wọ́n? Ànábì, àwọn sọ̀hábà wa pẹ̀lú Ànábì lánàá. Ní ìgbà tí ìyà prop, ògidì ìyà original ẹ̀ ti ń jẹ wọ́n. Tánàbí sọ pé orí Ọlọ́run ọba, mata nasrullah. Ọlọ́run, ìgbà ó ní ìfọ̀kànbalẹ̀ fẹ́ dé pẹ̀lú inú òjò tá ń bẹ yìí, pẹ̀lú inú ìbẹ̀rù tá ń bẹ yìí? Ìgbà ó ní àlàáfíà rẹ fẹ́ dé pẹ̀lú ìyà tí ń jẹ wá yìí, pẹ̀lú àrùn tí ń ṣe wá yìí?
Ọlọ́run ọba, ìgbà wo ló fẹ́ ká gbogbo ìnira yìí kúrò fún wa? Ìgbà wo ni ìrànwọ́ wa ń bẹ? Ìgbà wo ni ìrànlọ́wọ́ rẹ fẹ́ dé? Ìyá Ọlọ́run, àsìkò ní gbogbo àwọn ìṣòro tí à ń bẹnú èyí fẹ́ kúrò fún wa? Ọlọ́run ní, Ànábì ní mata nasrullah. Ọlọ́run ní ala inna nasrullahi qarib. Ẹ ní faradà, ẹ ṣe sùúrù, ó ti dé tán. Pàtàkì ibi tó ní ààrẹ Ọlọ́run, ìyà ń jẹ wá, wọ́n ń kó nira bá wa, rí Ọlọ́run, wọ́n ń pa wá, àwọn èèyàn yìí ń pa wá, ìnira náà ń kó bá wa yìí, nítorí wọn ni wọ́n ń ṣe fún wa, wọ́n ti fẹ́ pa wá tán. Wọ́n sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run ní ìrẹ́ ànábì àtiwọ́ àtẹ̀yìn sọ̀hábà, gbogbo yín ẹ̀dẹ̀ tí yín kẹ́ gbọ́. In kuntum ta'lamun, ẹ̀ ń jẹ̀rora lóòótọ́, wọ́n ń pa yín lóòótọ́, wọ́n ń gé yín lẹ́sẹ̀, wọ́n ń ṣá yín ládàá, wọ́n ń kókò kíkò, wọ́n ń kó nǹkan bò yín láwọn nǹkan tí ń dá ọgbẹ́ sára, wọ́n ń bù yín ní gbogbo, wọ́n ń ya gbogbo awọ ara yín, wọ́n ń dápà sí yín lára, wọ́n ń kó fìtínà báyìí, wọ́n ń kó nira báyìí. Bẹ́ẹ̀ ni èmi Ọlọ́run gan náà rí, in kuntum ta'lamun, pẹ̀lú ìnira tẹ́yìn rí yẹn o, fa innahum ya'lamun, àwọn náà rí ìnira. Ta làwọn fẹ́ fẹjọ́ sùn fún? Ẹjọ́ tí ìwà ànábì àtẹ̀yìn sọ̀hábà tẹ́yìn fi ń sùn èmi Ọlọ́run yìí, ẹjọ́ tẹ́ fi ń sùn èmi Ọlọ́run ọba yìí nípa àwọn èèyàn yìí kò nira bá wa, ẹ Ọlọ́run ọba dákun wá ràn wá lọ́wọ́, gbé aborí wọn. Ọlọ́run ní in kuntum ta'lamun, ìnira tẹ́ ń rí látọ̀dọ̀ àwọn kèfèrí tá a wí, fa innahum ya'lamuna kama ta'lamun, àwọn náà rí ìnira, àwọn náà ń jẹ̀rora, ìrora tẹ́ ń jẹ, àwọn náà ń jẹ̀rora. Ẹ tó wá wo nǹkan, ìrora tẹ́yìn mùsùlùmí ń jẹ yìí, tí yín orí ẹ̀ǹtẹ̀rẹ̀ lẹ́ ń jẹ sí. Ìrora tẹ́ ń jẹ yìí, àǹfààní púpọ̀ ní ti ń bẹ́ńlẹ̀ fún yín, oore púpọ̀ ní ti ń bẹ́ńlẹ̀ fún yín, nǹkan dáadáa púpọ̀ lọ́lọ́run fẹ́ fi san fẹ́yìn. Watarjuna minallahi ma la yarjun, ẹ̀yin ń retí dáadáa látọ̀dọ̀ Ọlọ́run lórí ìrora tẹ́ ń jẹ yìí. Kí ni àwọn ń retí? Àwọn tún jìyà sórí tiwọn ni tó bá kú, wọ́n jìyà láyé, wọ́n tún jìyà lálẹ́ kìyàmọ̀. Ẹ ṣe sùúrù. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣó ti ṣe àwa ni? Mélòó ló ti ṣe àwa? Kò tí ì ṣe wá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àwa ń rò pé ìrun tí mò ń kí yìí, ṣó yẹ kó jẹ́ pé mi Ọlọ́run ọba ó tún ṣe báyìí fún ta ni wọ́ tọ́lọ́run ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ? Gbogbo ẹni tó bá ti ń súnmọ́ Ọlọ́run, bí èèyàn bá ṣe ń súnmọ́ Ọlọ́run tó, làdánwò yẹn mọ̀ lágbára sí. Bẹ́ẹ̀ ni. Àbí arábìnrin tó lọ bá ànábì sallallahu alaihi wasallam, ń pèrè ànábì, wárápá ní mò ń ṣe mí yìí, tí n bá ti wá ṣubú, wárápá yẹn ó kàn gbé mi gbálẹ̀ báyìí, tí n bá ti wá ṣubú, gbogbo àwọn aṣọ sì ṣí lára mi, báwọn yẹn ṣe ń wo ọmú mi ní ọmọ wo abẹ́ mi. Ìyá ànábì, inshallah ta'ala, láàrin ìṣẹ́jú péréte á tún máa tẹ̀síwájú.
Warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí n tá à ń bá bọ̀, arábìnrin yìí ó lọ bá ànábì, ó sọ fún ànábì pé wárápá òun ni àrùn ara mi, àdánwò mi wárápá ni. Gbogbo ìgbà tí n bá ti wà lẹ́nu iṣẹ́ kan àbí mo ń lọ mo ń bọ̀, wárápá yìí yóò kàn gbé mi ṣánlẹ̀ lójijì ni. Tó bá gbé mi ṣánlẹ̀, kòkò mi làwọn èèyàn fi máa ń ṣèrànwọ́, ìtìjú nísìn jẹ́ fún mi. Ìyá ànábì, bá mi bẹ̀ Ọlọ́run Kí Ọlọ́run kó là mí níbi àrùn yìí, kó là mí bẹ́ẹ̀, ojú ń tì mí, ara ń ni mí, ara mi ò balẹ̀, inú mi ò dùn. Ànábì wa ní jẹ́ ń sọ sìkẹ́rẹ̀ tí o mọ̀, jẹ́ kí n sọ fún ẹ. Ṣé orí wárápá tí ń ṣe ẹ́ yìí, pàṣípààrọ̀ Ọlọ́run fi ṣe fún ẹ. Pàṣíkíni? Pàṣípààrọ̀ wo lọ́lọ́run fi wárápá tí ń ṣe ẹ́ yìí ó fi ṣe fún ẹ. Bí báwo? Ànábì ní wárápá yìí Ọlọ́run fi tọ́jú ààyè kan tó ga, tó fine, tó rẹwà fún ẹ nínú àlìjẹ́nnà ni. Arábìnrin náà ní ẹ̀ẹ́n, ayé bí mo ṣe tèmi ríra mi pé ìjámọ̀ nǹkan kan, àṣé mo láàyè nínú àlìjẹ́nnà, láàyè tó fine, tó ṣe é wò, tó rẹwà. Rẹ Ànábì, sọ fọ́lọ́run pé wárápá yẹn náà, yín fọwọ́ mú wárápá yẹn kó mọ ṣe mí, má jẹ́ kó sàn, kó mọ ṣe mí lọ. Àmọ́ mo wá ń fẹ́ kọ́lọ́run ṣe nǹkan kan fún mi, nǹkan ọ̀kan náà ni. Òun ni pé gbogbo ìgbà tí wárápá yẹn bá ti gbé mi lulẹ̀, kọ́lọ́run bá mi dí gàgà, kó má jẹ́ kí aṣọ mọ tó lára mi, débi pé káwọn èèyàn máa rí hòhò mi. Lọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Tó wáyé ń pè mí àti ẹni, ṣé àkọ́kọ́ gbà náà? Ṣé ìwọ yìí tá à ń wò yìí, ṣé o gbà pé àlìkìyámọ̀ ń bẹ? Ṣé o gbà pé ọjọ́ àjíǹde ń bẹ? Ṣé o gbà? Àmẹ́ni tó fi jọ ṣètọ́nù ẹ̀yìn ṣe, ó sì sọ pé ọmọlẹ́yìn ṣètọ́nù ni ẹ́. Ṣètọ́nù ọ̀hún gangan tí wọ́n ń jẹ́ ọmọlẹ́yìn fún, ó gbọ́jọ́ àlìkìyámọ̀ gbọ́, ó gbájú ẹ̀san gbọ́ tí ò ní àní-àní. Àbí ṣé bá àjọ ká ni ó sọ fún wa pé anzirni ila yawmi yub'athun. Ìrẹ́ Ọlọ́run bá lọ́mi lára díjọ́ tó fẹ́ ṣe kí ni o, tó fẹ́ ṣe ìṣirò iṣẹ́, tó fẹ́ gbá àwọn èèyàn dìde. Allahu akbar. Ṣé kò bá gbà pé ọjọ́ àjíǹde ń bẹ, ọjọ́ àjíǹde kò bá gbà pé ń bẹ, kò bá gbà pé ọjọ́ àlìkìyámọ̀ ń bẹ, kò bá gbà pé ọjọ́ ìṣirò ń bẹ, tọ́lọ́run ọba yóò padà bí wá nípa nǹkan tá a ti gbélé ayé ṣe, ṣó lè sọ pé Ọlọ́run ọba dákun lọ́ mi lára títí dijọ́ àjíǹde, má jẹ́ kí n kú? Ta ló wá fi tìyẹ jọ? Ọmọlẹ́yìn ta ni ẹ? Ọba yẹ pé ọmọlẹ́yìn ṣètọ́nù ni ẹ, ó gba nǹkan tí ṣètọ́nù gbà, ó gbàjọ́ àlìkìyámọ̀ gbọ́, ó sì gbà gbọ́. Allahu akbar. Ṣó ti wá gbọ́jọ́ àlìkìyámọ̀ gbọ́ débi ká sọ pé o fẹ́ mọ wá gba, o fẹ́ gba kádàrá Ọlọ́run lára ẹ̀, ìṣòro tọ́lọ́run bá fún ẹ tó máa ní sùúrù lórí ẹ̀? Walakinna akthara nnasi la ya'lamun. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀, wọn ò ronú jinlẹ̀, wọn ò mọ ohun tí ń lọ. Tó bá mọ ohun tí ń lọ ni, àà, ohun tí ń lọ yẹn gangan ni wọn ò bá fọwọ́ sí pé Ọlọ́run ọba tí ń lọ yẹn gan mo fẹ́. Ìtí ń lọ yẹn mo ṣe kí ni, òun ni mo fẹ́. Ọlọ́run sọ fún ọ̀nà Al-Qur'an, Ọlọ́run ní waja'at sakratul maut bilhaqqi dhalika ma kunta minhu tahid. Ọlọ́run ní àsìkò ikú bá ti tó o, ẹ mọ̀ pé in tó lè mọ mú ní húnrìnrà tó ikú òsì. Shiddatul maut, shada'idul maut, àwọn ilé kókó ikú nígbà tó bá dé, ìmúnihúnrìnrà ikú tó bá dé, tó yá sí pé ó bá balẹ̀ sáàrin kan báyìí, kódà kíyàn wà nú ìfọkànbalẹ̀ tẹ́lẹ̀, yóò wà nú ìbẹ̀rù gbójó ni, ojú ó bẹ̀ sí mọ́ ṣe ni, yóò mọ̀ bẹ̀rù ni. Tásìkò yẹn bá wá tó, ṣébì kan wà tẹ́mi àti ẹ lè sá sí? Wàláhì, àníbi tá sá sí. Kásìkò yẹn tó wá tó, òun ni ó yẹ kémi àti ẹ ká ti múra. Torí pásìkò yẹn bá dé o, ń sọ fún wa pé a fẹ́ ṣe òǹpinya láàrin ayé àtàlìkíámọ̀, láàrin ayé àtàwa. A fẹ́ fi ilé ayé ńlẹ̀, a fẹ́ fi dúkìá wa ńlẹ̀, a fẹ́ fi gbogbo nǹkan ńlẹ̀, kó wá kù wá kù iṣẹ́ wa, iṣẹ́ ọwọ́ wa. Allahu Akbar. Ẹ wá wò, ní tá à ń pè ní kú yìí, ẹlòmíì lè rò pé bóyá òpin ìrìn àjò ọmọ ẹ̀dá ni. Kì í ṣòpin ìrìn àjò, wallahi, òpin kọ́.
Àtẹ̀mọ́ a máa sábà ṣàdúrà kan pé Ọlọ́run ẹ̀ pé a máa sábà sọ̀rọ̀ kan ń pé ọjọ́ kú níjọ́ ìsinmi. Ẹ ṣé téèyàn bá kú yẹn ṣó fẹ́ lọ sinmi ni? Ẹ dákun, ẹni tó já sí pé káà náà rò dáadáa bá a ṣe ń bẹ láyé yìí, ẹni tó fa ọ̀rọ̀ rẹ̀ fi ṣeré, ṣé tó bá di ọwọ́ alẹ́, ẹni tó fi irun dúdú fi ṣeré, tó ń pé eré ló fi ṣe, wọ́n fi síbi iṣẹ́ kò bójútó, tó bá dọwọ́ alẹ́ ṣé yóò jókòó mọ́ jẹun ni? Yóò fẹ̀yìntì jẹun? Ó tó bẹ́ẹ̀, ó lè fẹ̀yìntì jẹun. Bẹ́ẹ̀ ni, ó lè fẹ̀yìntì. N tó bá mú ẹ fẹ̀yìntì báyìí, wàláhì ó ṣubú ni, ó fi lọlẹ̀ ni. Torí bẹ́ẹ̀ ó lè fẹ̀yìntì, ó lè nísinmi lọ́jọ́ alẹ́. Ó bá ti fi irun dúdú ẹ̀ fi ṣe àyídá, fi ṣe ọ̀lẹ, irun funfun èèyàn ló fi mọ́ wá ṣe wàhálà. Wàhálà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lásìkò yẹn ni. Ìgbà míì ó lè gbígbá bára, ìgbà míì ó lè jẹ́ pé iṣẹ́ mi ni ó ṣe máa kọ́. Allahu Akbar. Torí bẹ́ẹ̀, ọjọ́ ọkú lọ́jọ́ ìsinmi fẹ́ni tó bá ṣiṣẹ́ ẹ̀ láyé ni. Ó dúró pèsè àti sinmi lọ́jọ́ ọkú. Òun ni yóò jẹ́ sinmi fún nínú sáré. Àmẹ́ni tó já sí pé ìgbà tí ń bẹ láyé kò hùwà ẹni tí ó sinmi nígbà tó bá kú, ìsinmi báwo, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyà ni. Bẹ́ẹ̀ ni, kódà kò tí jẹ nǹkan kan ìgbà tí ń bẹ láyé, kò tí jìyà kankan. Níta ikú yìí kì í ṣe òpin ìrìn àjò ọmọ ẹ̀dá ènìyàn o. Ikú yìí o, ìbẹ̀rẹ̀ ìrìn àjò tuntun míì ni. Bí ẹni pé kó jẹ́ pé èèyàn ń lọ sí Mamlaka, ń lọ Arabie Saoudite, ó wá gbéra ní Kòtónù. Ẹ dákun, ṣé mọ̀ pé tó bá gbéra ní Kòtónù, àwọn ọkọ̀ tá wọ́n sábà wọ̀ ní máa ń gbé wa dé Ethiopia ni. Ó wáyé pé ọkọ̀ Ethiopia nìyẹn bá wọ̀, yóò kọ́kọ́ gbéyàn dé Ethiopia náà. Lẹ́yìn Ethiopia yóò ṣe àgbéyàn dé Mamlaka. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ náà ni. Ó wáyé pé ọkọ̀ Maroc la bá wọ̀, ọkọ̀ Maghreb, yóò kọ́kọ́ gbé, ó wá gbé wa kúrò ní Benin bí, yóò gbé wa dé Maroc. Lẹ́yìn á ṣẹ̀ṣẹ̀ wá gbé ìrìn àjò Maroc títí lọ sí Mamlaka, fi lọ sí Arabie Saoudite. Bí àwọn ọkọ̀ yẹn ṣe wà nìyẹn. Ìrìn àjò ẹ̀dá láyé lọ alkiyama, mo fi wé ní tá a sọ yìí. Torí pé bí pé kó já sí pé ìrìn àjò kan ní ìpele kan ní ti ayé, ó ṣe wá gbé ìpele míì lálẹ́ kìyàmọ̀. Ìrìn àjò táyé òun ló ó bá débì kan, ó fèrè ẹ̀ tì síbì kan, ó ṣẹ̀ṣẹ̀ wá gbé ìrìn àjò ti inú sàárè lọ́tọ̀ fúnra ẹ̀, ó tún báyẹn náà débì kan, ó ṣẹ̀ wá gbé ìrìn àjò tàlìkìyàmọ̀ gangan. Lóòótọ́ pé tá a bá ti wọnú sàárè, àlìkìyàmọ̀ tó ń tàn ti bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ń tàn ti bẹ̀rẹ̀ nìyẹn. Tó pé nínú àwọn ìbéèrè tí Ọlọ́run fẹ́ béèrè níjọ́ àlìkìyàmọ̀, àwọn kan wà, àwọn ìbéèrè tí Ọlọ́run fẹ́ béèrè tá a bá ti kú, àwọn kan wà nínú sàárè ní ó ti bí wa, tó túmọ̀ pé àlìkìyàmọ̀ gan ti bẹ̀rẹ̀ ńbẹ̀. Ìbéèrè inú sàárè tí yẹn bá là ńbẹ̀, tí gbangba àlìkìyàmọ̀ pẹ̀lú àánú Ọlọ́run yẹn ó là ńbẹ̀. Àmọ́ tí yẹn ò bá lọ là nínú ti sàárè, kó má fojú sí pé òun ó là ní ti àlìkìyàmọ̀ òun, ti gbangba tiwájú Ọlọ́run. Ó ti yé nísìn. Torí pé inú sàárè nísìn, mọ̀ rabbuka, ta lọ́lọ́run, mọ̀ nabiyuka, mọ̀ dinuka. Àwọn nǹkan tó fẹ́ bí ẹ nínú sàárè nìyẹn. Ó bá dijọ́ àlìkìyàmọ̀, ó bá déwájú Ọlọ́run, Annabi sallallahu alaihi wasallam sọ fún wa pé awwal ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah as-salah. Nǹkan tó kọ́kọ́ bí ẹ nípa ọ̀rọ̀ ni ìyẹn náà kọ́kọ́ bí ẹ báwo ló ṣe ṣe wọ́n sí, àwọn àwọn onúdò sí ẹ, báwo ìrun náà ṣe wà, wọ́n ṣì. Ó yẹ kó ní 60%, ìyẹn ló lè gbé ẹ díẹ̀ tó fi lọ èyí tó kéré jù nínú àwọn àlùjánnà. Àmọ́ ó wá lọ ní 59, à kò dáa o. Àbí ó wá lọ ní bíi ká sọ pé 40%, ó kù díẹ̀ káàtó.
Iṣẹ́ bí ẹ̀ ó ju iṣẹ́ rẹ̀ lọ nìyẹn. Ó sì dá kí iṣẹ́ rẹ̀ kó ju iṣẹ́ ibi lọ, tó kò yàn lè gbé láyé kó má ṣiṣẹ́ ibi kan. Bẹ́ẹ̀ ni èèyàn lè ṣe kí ni, kò lè gbé láyé kó má ṣiṣẹ́ ibi kan, kò sí bó ṣe lè jẹ́. Àánú tọ́lọ́run ọba, àánú Ọlọ́run tó wà pẹ̀lú wa níjẹ́ kọ́lọ́run mọ́ mójú kúrò. Tọ́mọ́lá kejì tó bàjẹ́ ńkọ́? Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ó ní ká mọ́ lo ipò wa ká fi mọ́ tú tàwọn èèyàn ṣe. Ipò tiẹ̀ ṣó fi tú tàwọn èèyàn ṣe ni? Ṣé bó fi bá tẹ̀yàn jẹ́ ni? Ọmọ tí wọ́n fẹ́ gbà sí kinní tó yẹn pé ó kódò sí ìkalẹ̀ títí títí ó sú, wàláhì, àṣé ìwọ ló wà ń bẹ̀, ìwọ ló wà ń di ẹ̀. Kódà oríire tí ẹ kò lè sọ ọ́ lórí ibú, wàláhì kò lè sọ ọ́ lórí ibú. Kódà kò bá mọ̀ fún ẹ, Ọlọ́run ó mọ̀ fún ẹ. Ṣé bí dáadáa ló ṣe? Hal jazā'ul ihsān illa al-ihsān. Dáadáa ló ṣe. Tóun ò bá mọ̀ fún ẹ, ọ̀rọ̀ yẹn kọ́ ni kóun mọ̀ fún ẹ. Tọ́lọ́run bá ti mọ̀ ó ti tán. Allahu akbar. Torí bẹ́ẹ̀, ìrìn àjò èèyàn tó talkìyàmọ̀ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Allahu akbar. Torí bẹ́ẹ̀, tí ó bá yá sí pé tí ikú tó bá dé, bí ó ṣe ṣe èèyàn gbangba mi, ń máa ń jẹ́ kó já sí pé orí bẹ́ẹ̀ náà ni sàárè fẹ́ rí fún èèyàn. Bẹ́ẹ̀ ni wọ́n tó já sí pé ikú nísìnyí ó dé, ó báyàn lórí ìforíbalẹ̀ fún òòṣà, orí bẹ́ẹ̀ ló pààyàn sí. Ó báyàn lẹ́nu pé ọtí ní mu lọ́wọ́. Òun la fi sọ pé ikú bá dé sí èèyàn nígbà tí ń bẹ láyé lásìkò ìkẹyìn, ń máa ń júwe báwo ni sàárè ṣe fẹ́ rí fún tọ̀hún. Allahu Akbar. Kọ́lọ̀n kó ṣe mi àti ẹlẹ́yìn dáadáa. Annabi sallallahu alaihi wasallam sọ fún wa pé innamal a'malu bil khawatim. Gbogbo iṣẹ́ tá ń ṣe, àti lè sọ pé iṣẹ́ yìí, iṣẹ́ tá padà fi tá tán sórí ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, a lè sọ pé iṣẹ́ tá tán sórí ẹ̀ ni. Ẹni tí ń kírun dáadáa nísìn láti bẹ̀rẹ̀, òun ò lè fọwọ́ sọ̀yà pé orí bẹ́ẹ̀ náà lòun ó kú sí. Ó lè dọ̀la kó yí. Ló yẹ ká mọ bẹ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kó yí. Ọlọ́run, iṣẹ́ tí mò ń ṣe yìí, dákọ̀ Ọlọ́run, orí ẹ̀ náà ni kí n tán sí. Má jẹ́ kí n tán sórí ìwà àbàjẹ́. Ó yẹ kí èèyàn máa bẹ Ọlọ́run ní gbogbo ìgbà, kó mọ fi kíní ẹ̀ fi bẹ Ọlọ́run gbogbo ìgbà. Allahu Akbar. Èmi àti ẹ, ó yẹ ká ṣe kí ni? Ó yẹ ká ronú. Ká mọ̀ pé ká ṣiṣẹ́ rere, ká mọ̀ pé ó yẹ ká ṣiṣẹ́ rere, ká sì hùwà rere. Kíkú mọ́ pa wá pẹ̀lú ìbàjẹ́, ká mọ́ lọ yọ sí ọ̀run lófìfo. Àfáà onílàákàyè kan, ó ní ilé ayé ta wí yìí, hiya dúnìyà. Bí ilé ayé ṣe rí lẹ ti rí yẹn. Taqulu bimil'i fiha. Ṣe bẹ́ẹ̀ rí, ó fi ilé ayé fi wé èèyàn, èèyàn tí mọ́ ń sọ̀rọ̀. Ó wá ní ilé ayé gangan mọ́ ń sọ̀rọ̀. Inú àwọn tí mọ́ ń sọ ni pé hadhari, ìtumọ̀ ẹ̀ ni pé ṣọ́ra o, wà nú àkíyèsí o, hadhari, ṣọ́ra, min batshi wa fatki, ṣọ́ra níbi àwọn nǹkan kí nǹkan, àwọn ìwàkíwà, àwọn ọ̀rọ̀ ọlọ́rọ̀, àwọn ìṣekúṣe, àwọn àìdá tá ń ṣe sáwọn èèyàn, ṣọ́ra ń bẹ̀ kó má lọ já sí pé orí ẹ̀ ló ṣe kí ni, orí ẹ̀ ló lọ tán sí. Hadhari, ṣọ́ra o, hadhari, máa ṣọ́ra. Ìtumọ̀ ẹ̀ ni pé ihdhar, máa wà nù ṣọ́ra. Gbogbo gbèsè ẹ̀ tó bá ti ń gbé láyé, máa wà nù ṣọ́ra. Torí pé èmi ilé ayé, gbogbo ẹni tó bá ti ń ṣe àyèdá yóò padà rí àyèdá. Má sì jẹ́ kí yànrànyànràn ilé ayé, má jẹ́ kí yànrànyànràn ilé ayé kó mọ kó ìtànjẹ bá ẹ. Àdáadáa ayé, Owó, àwọn dúkìá, ilé, ilẹ̀, mọ́tò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, má jẹ́ kó kó ìtànjẹ bá ẹ débi kó wá fi Ọlọ́run ọba ńlẹ̀. Tó pè mí ilé ayé o, mò ń kíbò sí ń pé o, ẹ gbọ́dọ̀ yọ̀ǹda fún àwọn nǹkan ayé yìí kó mọ kó ìtànjẹ bá yín, torí pé ẹ̀rín mi tí ń bá gbé wá nígbà kan, ká mọ nírètí pé ẹkún ni ó gbẹ̀yìn ẹ̀ o. Ilé ayé ní sọ gbólóhùn yẹn, ká mọ nírètí pé ẹkún ni ó gbẹ̀yìn ẹ̀. Bákan náà, ayọ̀ mi, ìbànújẹ́ ni ó gbẹ̀yìn ẹ̀. Ọrọ̀ mi, ọrọ̀ yìí yóò ti yé wa. Ìwọ tó lọ́rọ̀ lónìí, mọ̀ pé òṣì ni ó padà kẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni àlàáfíà mi, àárẹ̀ ni ó kẹ́yìn ẹ̀. Ìṣẹ̀mí mi, kí ni ó kẹ́yìn ẹ̀? Ikú. Gbogbo àti yẹn bá ti rántí kíní ẹ̀, tí yẹn bá rántí pé ah, ìdùnnú mi, ìbànújẹ́ ni ó kẹ́yìn ẹ̀ o. Ìgbádùn mi, àárẹ̀ ni ó padà kẹ́yìn ẹ̀. Owó tó wù kí n ní, òṣì ni ó padà kẹ́yìn ẹ̀ fún mi. Ìṣẹ̀mí tó wù kí n máa ṣe ní dáadáa tí mò ń gbádùn ẹ̀, ikú ni ó padà kẹ́yìn ẹ̀. Ntí kíní ń sọ nìyẹn, ntí ilé ayé ń sọ nìyẹn fún gbogbo àwọn èèyàn, ń pe àwọn èèyàn sákìyèsí ni. Ó ní máa ṣọ́ra o, torí pé ikú padà wá ńjọ́ kan, ikú padà wá ńjọ́ kan. Àfáà ní hadhari hadhari min batshi wa fatki. Allahu akbar. Bákan náà, à ń pè ọ̀kan nínú àwọn àgbà olórin onílàákàyè tí ó ní mímọ̀ nípa ọ̀rọ̀ Lárúbáwá láwọn tó ti kọjá, à ń pè kan ní Abul Atahiya. Ó sọ fún wa pé lidu lil mauti, lidu lil mauti wabnu lil kharabi, fakullukumu yasiru ila turabi, fakullukumu yasiru ila turabi. Abul Atahiya ó ní lidu, ẹ máa bí, ẹ máa bímọ, wàlàdà yẹlidu lid, lidu, ẹ máa bímọ, kẹ́ ẹ máa bí kẹ́ tó máa pọ̀ sí. Lílì mọ́ọ̀tì, ẹ máa bí wọn fún kú, ẹ máa bí àwọn ọmọ kalẹ̀ fún ikú. Ó di ẹni sìn. Nǹkan tí ń sọ ni pé ẹ máa kó àwọn dúkìá jọ, àtọmọ tẹ́ ń bí àti gbogbo ohun tẹ́ ń wá, ẹ máa kó kalẹ̀ fún ikú, torí pé títẹ́ ní ó padà kẹ́yìn ẹ̀. Ẹ máa bímọ kalẹ̀ fún ikú, ọmọ tẹ́ ń bí, ẹ máa bí kalẹ̀, ikú lẹ̀ ń bí wọn fún, torí pé wọ́n padà kú ńjọ́ kan. Ẹ̀yin gangan tẹ́ bí wọn padà kú. Wábùnú lil kharabi, ẹ máa kọ́lé mọ́lé, àwọn ilé tẹ́ ń kọ́, ẹ máa kọ́ kalẹ̀ fún kú. Bẹ́ẹ̀ ni àfáà sọ pé wa hadhihi dáàrú la tubqi ala ahadin. Ilé ayé ò dúró sí orí ìṣesí kan o. Kò ṣe kí ni, kì í ṣe pé ìwọ tí ń dùn fún lónìí, tó bá dùn fún ẹ lónìí, mọ́ retí kíkan lọ́la o. Mọ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀, mọ́ farabalẹ̀ púpọ̀, mọ́ gbàgbé o, mọ̀ pé bí bá ń dùn fún ẹ lónìí, Ọlọ́run ní tètò. Wa tilkal ayyamu nudawiluha bayna nas. A máa ń yí àsìkò ní fáwọn èèyàn, a máa ń yí ni. Tó bá dùn fún ẹ lónìí, yóò kàn fún ẹ lọ́la. Àkọọ́lẹ̀ ni o tó ti wà ńlẹ̀ ni o. Èpè kọ́ o tí èèyàn bá ń sọ fún ẹ, ń sọ tó ti wà ńlẹ̀ ni o tí máa ń ṣẹlẹ̀, kì í ṣe pé o. Àfáàní lídù lil mauti, ẹ máa bímọ fúkú, ẹ máa bímọ, ẹ padà kóńjọ kan, ikú padà pa yín jọ́ kan, ẹ máa bímọ kalẹ̀.
Ìwọ tó wá ń bímọ mọ̀ ní ìrètí pé èyí tádànwó mú nínú ọmọ ńbẹ̀ńbẹ̀, èyí tó gbẹ̀yìn ńbẹ̀ńbẹ̀. Ànábì, Allahu Akbar, pẹ̀lú ọmọ tó bí, ọmọ méje, ojú ilé ayé ànábì, ojú ayé ànábì, òní mẹ́fà kú. Mélòó ló kú nílẹ̀ fànábì? Ẹyọ kan ṣo, òun náà ni Fatima. Gbàtà ànábì wa kú ńkọ́? Gbàtí ànábì kú, ó wá ṣẹ́kù Fatima láyé. Lẹ́yìn oṣù 6, Fatima gan náà, òun náà tẹ̀lé ànábì lọ, òun náà kú. Ṣé ṣànábì ó ṣe Ọlọ́run ni? Pẹ̀lú bó ṣe jẹ́ ẹni Ọlọ́run ni ànábì. Ànábì Ọlọ́run, a tún padà sẹ́yìn dábàá sọ pé ẹni Ọlọ́run ni. Ẹni tó fi súnmọ́ Ọlọ́run ọba jù ànábì ni. Nínú àwọn tó fi súnmọ́ Ọlọ́run ọba jù ànábì ni. Pẹ̀lú bí ànábì ṣe ń ṣe tọlọ́run tó, bó ṣe súnmọ́ Ọlọ́run tó, síbẹ̀síbẹ̀ náà ẹ wo àdánwò tó kàn. Wọ́n wá ní ṣé ọ̀lọ́ ẹ̀ kí nǹkan báyìí mọ̀ ṣe. Wọ́n súnmọ́ Ọlọ́run tànàbì, ó mọ Ọlọ́run tànàbì, ó ṣe Ọlọ́run tànàbì. Ìwọ náà ló yẹ kó ṣe. Ṣé èmi ní wàá ṣe ni? Ìwọ tó kàn náà ní ó yẹ kó kàn. Pàtí ṣe pé bóyá ẹnìkọ̀ọ̀kan ń gba kádà tiẹ̀ ọ̀tọ̀ yàtọ̀ sí tèmi. Tọ́lọ́run kọ fún mi náà ni ó ṣẹlẹ̀ sí mi. Èyí tó kọ fún mi ò lè ṣẹlẹ̀ sí wọ, àfi tó bá kọ fún wọn náà. Ìwọ tó ṣẹlẹ̀ sí náà ló ṣẹlẹ̀ sí yẹn, inú ètò Ọlọ́run ni. Lídù lil mauti wábìnú lil kharabi. Ẹ mọ́ bímọ fúkú, kẹ́ẹ̀sì mọ́ kọ́lémọ́lé. Ìbàjẹ́ ní ó padà kẹ́yìn, títán ní ó padà kẹ́yìn, gbígbó ní ó padà kẹ́yìn, wíwó ní ó padà kẹ́yìn. Ilé tẹ́ ń kọ́ yìí yóò padà bàjẹ́ ńjọ́ kan. Bẹ́ẹ̀ ni ilé òní tán kọ́lé ní tí gbogbo èèyàn ń kígbe pé ah, olówó ni ẹ wá ilé tó kọ́, ah, ó fine, ó ṣe é wò, ó ga, ó ṣe kíní kan, gbogbo ẹ̀ pẹ̀lú bó ṣe dáa tó, tó fine tó, tó bá di ọ̀la, ilé àtijọ́ ni ó mọ̀ jẹ́ lójú àwọn tó bá wà láyé lásìkò yẹn. Bẹ́ẹ̀ ni, torí pé wa tilkal ayyamu nudawiluha bayna nas. Fakullukumu yasiru ila turabi. Tó bá ti wá yá tán, gbogbo yín ẹ padà di ilẹ̀, ẹ padà di yẹ̀pẹ̀. Gbogbo yín inú ilẹ̀, inú ilẹ̀, inú ṣe kíni, inú yẹ̀pẹ̀ tó ń padà lọ. Gbogbo yín tó bá ti yá, ẹ tún padà lọ nínú yẹ̀pẹ̀ èyí tó Ọlọ́run tara yín dá tẹ́lẹ̀. Allahu Akbar. Kọ́lọ́run ṣe mi àti ẹlẹ́yìn dáadáa. Ànàbí sallallahu alaihi wasallam ó sọ fún wa pé idha mata ibnu Adam inqata amaluhu illa min thalath. Tọ́mọ ẹ̀dá ènìyàn bá kú, gbogbo nǹkan tí ń ṣe pátá láyé, òun ló ṣe kíni, òun ni ó dúró, gbogbo iṣẹ́ rẹ̀ ni ó dúró. Tilqaiyan, automatic. Illa min thalath. Nǹkan mẹ́ta péré ni ò ní dúró nínú nǹkan tí ọmọ ẹ̀dá ènìyàn ń ṣe nígbà tí ń bẹ láyé, inú iṣẹ́ ìṣe ọmọ ẹ̀dá ènìyàn. Ó wá sọ fún wa pé àkọ́kọ́ ń bẹ, sọ̀dákọ̀tun járíyà. Sọ̀dákọ̀tun járíyà, sàárà tí òkú ṣe ńgbà tí ń bẹ láyé, sàárà tí ń ṣe fáwọn èèyàn, ní sàárà tó já sí pé kì í ṣe pé kákan fún èèyàn ní nǹkan kó jẹ́ lẹ́ẹ̀kan náà kó sì lọ ṣùmí ẹ̀, wàtáhàl amr la. Sàárà tó ṣe kalẹ̀ tó já sí pé gbogbo ìgbà ni yóò mú gbẹ́ ládàá ẹ̀, ládàá ẹ̀ ò ní dúró ńgbà kan, òun náà ló sì, omi náà ló sì dáa jù. Ó làwọn afáàfin mọ́ sọ pé ó yẹ kí èèyàn wá kànga, omi ló dáa jù, tó yẹ pé omi yẹn gbogbo àti wọn bá ń pọn tán mú, tán pọn tán fi ń ṣàrọ̀lá, tán pọn tán fi ń ṣe báyìí, tán fi ń ṣe àwọn nǹkan lóríṣiríṣi, sàárà yẹn ó mọ̀ lọ bá ládàá omi yẹn, ó mọ̀ lọ bá òkú yẹn nínú sàárè. Nínú àwọn nǹkan tó fẹ́ kù fún òkú nìyẹn, tó yẹ pé Ọlọ́run ní wa alaysa lil insani illa ma sa'a wa anna sa'yahu sawfa yura. Ṣé nǹkan kan wà tí ó sì ṣẹ́kù fọ́mọ ẹ̀dá ènìyàn yàtọ̀ sí ìgbìyànjú rẹ̀ tó ṣe ń gbà tí ń bẹ láyé? Wa anna sa'yahu, ṣé wàá rí ìgbìyànjú tó wá ṣe yìí o, sawfa yura, yóò mọ rí ládàá rẹ̀, á mọ̀ fi ládàá rẹ̀ fi hàn. Kì í ṣe pé yóò mọ rí ládàá ẹ̀, yóò rí náà ni o, àmọ́ nítorí sọ ni pé sawfa yura, á fi hàn.
Á fi ládàá yẹn ṣe kí ni? Á fi hàn nínú sàárè àti ní gbangba kìyàmà. Gbogbo ìgbà tí èèyàn bá ti ń bẹ láyé, kó mọ múra kú. Àkọ́kọ́ nìyẹn, òun sadaqatun jariyatun. Èkejì, ilmun yuntafa'u bihi. Ànábì ní nínú àwọn nǹkan mẹ́ta tó fẹ́ ṣẹ́kù fún ọmọ ẹ̀dá Ádámọ̀ ńgbà tó bá kú, òun náà ní kí ni o? Ìmọ̀ tó kọ́ èèyàn. Ilmun yuntafa'u bihi. An-nakratu tufidu al-umum. Wá ti jẹ́ pé ilmu, ó bá jẹ́ pé al-ilmu salih, al-ilmu al-hasan, ìmọ̀ dáadáa, ìmọ̀ dáadáa, kìí ṣe pé o kọ́ èèyàn bá ṣe ń jalè o, àbí o kọ́ bá ṣe ń yìnbọn, bá ṣe ń pa, bá ṣe pààyàn. Ìyẹn kọ́ o. O kọ́ bó ṣe lè fògànná lọ lé onílé, kó mọ́ lọ jalè, kó mọ́ lọ jí nǹkan, tí ó sì yìnbọn pa wọ́n. Ìyẹn kọ́ là ń sọ o. Kì í ṣe pé o kọ́ ọ ní bí ó ṣe mọ béèbú, ìwọ ò mọ, ìwọ ó ti dẹ̀ jù. Ìgbà tó fọ́ ilé tí ó da méjì fún ọ ni. Ìmọ̀ ìyẹn kọ́ là ń sọ o. Tí ó yẹ kó máa sunkún yìnyín, kó máa ṣe kínní, ó mọ̀ pọ́ àgbà ló ń dà yìí. Ìgbà tó ṣe kínní, ó ti da yìí, kọ́dà ó jọ mí, tó bá jọ mí ni, èmi fúnra mi. Ìmọ̀ yẹn kọ́ là ń sọ pé kó kọ́ ọmọ òun àbí kó kọ́ èèyàn òun. Ilmun yuntafa'u bihi, ìmọ̀ tó kọ́ èèyàn tó já sí pé ń ṣàǹfààní ń bẹ, nímọ̀ re, nímọ̀ dáadáa, yóò mọ̀ lọ bá ẹnu sáré. Nígbà tó bá kú tán, ọmọ tó kọ́ ní ìmọ̀ yìí ń tẹ̀síwájú lórí ẹ̀. Èèyàn lè kọ́yàn ní bí wọ́n ṣe ń jagun tí ó sì dédé mọ́ bọ́lọ́hun ṣe fẹ́, tí ó tún mọ̀ gbalada lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni. Àfáà sọ pé u'allimuhu rimayata kulla yawmin falamma stadda sa'iduhu ramani wa kama allamtuhu nazma al-qawafi falamma qala qafiyatan hajani. Mo ń kọ́ lẹ́kọ̀ọ́, mo ń kọ́ bí wọ́n ṣe máa ń tafà, mo ń kọ́ bá ṣe ń dẹdẹ, bá ṣe ń ta nǹkan fún nǹkan tá a fẹ́ lọ, nǹkan ṣáàs tá a fẹ́ lọ mú, bá ṣe ń ta fún téèyàn ó rí mú. Èmi mo kọ́. Èyí tó yẹ kó já sí pé kó mọ lo kinní yẹn, kó lè mọ jẹ́ ládá fún ọ̀gá rẹ̀ tó kọ́ ní nǹkan. Ìgbà tó mọ kinní ọ̀hún ń kọ́, falamma ishtadda aw istadda sa'iduhu ramani. Ńgbà tí ọwọ́ rẹ̀ ró, tọwọ́ rẹ̀ sín fún nǹkan yìí, tọwọ́ náà ó ṣe tafa yẹn, tí ó sì mú nǹkan tó bá ta fún, ramani, èmi ló ta fún. Ṣe bẹ́ẹ̀ tí fi ń san fún mi? Èyí tó yẹ kó mọ fi dáadáa fi san fún mi, kí iṣẹ́ rẹ̀ kó lè kókó òun náà kó lè mọ, kó lè rẹ́ni tí ó ṣe dáadáa, tí tóun náà bá kọ́, tí ó fi dáadáa san fún òun náà. Ó wá ta mí lọ́fà torí pé kémi lè kú kó ń bẹ̀, torí pé èmi mò ń dí gàgà iṣẹ́ rẹ̀, èmi mò ń dí gàgà àwọn àǹfààní tó lè jẹ látara kíní ẹ̀ mò ń dí fún. Ó gbàgbé pé èmi mo kọ́. Allahu akbar. Àfáà ní falamma, àfáà ní wa kam allamtuhu nazmal qawafi. Àyèmọ́yé ìgbà ni mò ń kọ́ bá ṣe máa hun orin, bá ṣe máa hun orin. Ń kọ́ bẹ́ẹ̀ yẹn tán. Ìgbà míì tó bá fẹ́ hun, ó bá fẹ́ hun èyí tó fẹ́ hun, yóò wá kọrin yẹn, yóò wá tayọ ibi tó yẹ kó dé, yóò tayọ àyè ibi tó yẹ kó dé, yóò wá kọ kalẹ̀ bíi pé, yóò kọrin yẹn kalẹ̀ bíi pé ọ̀rọ̀ lásán ló sọ, yóò wá gùn jù. Àfáà ni mo wá ń kọ́ bí yóò ṣe mọ ibi tí kọ́fíà yẹn ó mọ dé, ibi tó orin náà mọ dé, tí ó mọ bá wázínú orin mu, tí ó mọ bá ìwọ̀n orin mu. Mo kọ́ ní àwọn buhor, báhárì lóríṣiríṣi ni mo kọ́. Báyìí la ṣe máa ń hun, báyìí la máa ń dá dúró sí, báyìí la ṣe máa ń ṣe gbà. Ibí yìí nísìn, èyí náà máa ń pè ní rọ̀wíyù, Èyí náà ń pè ní rídífù, èyí náà ń pè ní kinní kan. Mo ń kọ́ ní gbogbo àwọn kinní yẹn. Àwọn pẹ̀lú bí mo ṣe kọ́ tó ń kọ́. Falamma qala qafiyatan hajani. Orin tí ó kọ́kọ́ hun léyìí tó dùn gbọ́ létí, èmi ló fi bú. Àìdá ló ń ṣe fún ẹni tí ó ṣe dáadáa sí wọ́. Wọ́n máa ṣe àìdá, wọ́n máa ṣe dáadáa sí yàn, kéèyàn káwọn tó kù máa ṣe àìdá sí ẹ, kí wọ́n fi san fún ẹ. Níta níbi sọ fẹ́nìkan tó sọ pé mọ̀lẹ́bí mi tó ní àmọ́ ṣe dáadáa sí, mò ń gbìyànjú àti mọ̀ ṣe dáadáa sí wọn, àmọ́ aburú náà fi ń san fún mi. Ànábì ní mo tẹ̀síwájú, wọ́n mọ̀ ṣe dáadáa sí wọn, káwọn mọ̀ fàbúrú san. Àwọn nìyẹn Ọlọ́run nù, àwọn nu Ọlọ́run nù. Allahu Akbar, la ilaha illallah. Torí bẹ́ẹ̀, Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní gbogbo iṣẹ́ tá bá ti ń ṣe pátápátá, ká mọ̀ rántí kí ni o, hadimul ladhat, awolẹ̀ adùn, òun náà lè kú, almaut. Ká mọ̀ rántí ẹ̀ gbogbo ìgbà tá bá ti wà, tá bá ti ń ṣe gbogbo tá bá ti ń ṣe pátápátá, ká mọ̀ rántí ikú. Tó bá ń hùwà kan, mọ̀ rántí ikú. Tó bá ń kírun, mọ̀ rántí ikú. Tó bá gbààwẹ̀, mọ̀ rántí ikú. Ikú yẹn tó bá rántí, ìyẹn ni ó mú kó fún nǹkan náà ní ẹlẹ́wà, ìyẹn ni ó mú kó ṣe kinní ọ̀hún dáadáa lójúpọ̀nà bọ́lọ́hun ṣe fẹ́. Àmọ́ gbogbo nǹkan tó ń ṣe, ó rántí ikú, ó ṣàyẹ̀dá. Gbogbo tó bá ti ń ṣe, mọ̀ rántí ikú. Ẹ jẹ́ á mọ̀ rántí ikú o. Kọ́lọ́hun kó kẹ́ kókó, kọ́lọ́hun ṣọ́ àwa àti ẹ̀yin níbi àjálù, kó sì wá ṣọ́ wa níbi àwọn nǹkan tó lè mú kí á jìyà tí kú bá pa wá lé lórí, táwa jìyà lẹ́yìn ìgbà tá bá kú. Kọ́lọ́hun kó ṣọ́ wa ń bẹ̀, kó wá kọ́ wa mọ̀ ọ́ ṣe àwọn nǹkan tá a mọ̀ ọ́ ṣe tínú rẹ̀ ó dùn sí, tí á tán sórí ẹ̀, táwa bẹ̀rẹ̀ ìgbádùn nígbà tá a bá kú tán. Òní kọ́lọ́hun bá kó fi ṣe sàárà fún wa. Òní kọ́lọ́hun jẹ́ ká mọ̀ rí ṣe. Ọlá àìní kú Ọlọ́run, ọlá ìjẹ́kanṣe Ọlọ́run. Kí Ọlọ́run kó fún ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀mí gígùn, àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àrísìkí, èyí tá a fi ṣètò Ọlọ́run ọba tí yóò fi rọ̀ wá lọ́rùn láti ṣe, tá a sì tún mọ́ fi fa àwọn èèyàn sẹ́sìn. Kọ́lọ́run kó fi ṣe sáà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá ìjẹ́kanṣe Ọlọ́run. Gbogbo ohun tá a rántí tọrọ ní dáadáa, Ọlọ́run dákun ṣe fẹ́ni kọ̀ọ̀kan, èyí tí inú wa ó dùn sí tọ́lọ́run bá ṣe. Gbogbo ohun tá a rántí sọ fọ́lọ́run ní dáadáa, Ọlọ́run tí Ọlọ́run tó ṣe fún wa tínú wa ó dùn, kó mọ́ sáré ṣe fún wa o. Gbogbo ohun tá a rántí sọ fọ́lọ́run pé kó lè jìnnà sí wa ní aburú, àti èyí tá a rántí sọ fún tó já sí pé ìpalára ni ó jẹ́ fún wa tó bá lè jìnnà, tó jẹ́ pé ìpalára ni ó jẹ́ sí wa tó bá súnmọ́ wa, tó bá ṣẹlẹ̀ sí wa, kọ́lọ́run dákun bá wa lè jìnnà o. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run, ọlá la ilaha illallah. Subhanaka Allahumma wa bihamdik, subhanaka Allahumma wa hamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Allahumma salli ala Muhammad wa sallim. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.